Kì í ṣe gbogbo bọ́dà la máa ṣí sílẹ̀ o, ọ̀gá àwọn kọ́sítọ́ọ̀mù. Adelé ọ̀gá àjọ aṣọ́bodè orílẹ̀-èdè wa, Ọ̀gbẹ́ni Wálé Adéníyì, ti sọ pé kì í ṣe gbogbo àwọn ẹnu ibodè tó wọ ilẹ̀ wa làwọn ti ṣí sílẹ̀ tàbí làwọn máa tún ṣí tí àkókò bá tó. Adéníyì ní àjọ kọ́sítọ́ọ̀mù ṣì ń ro àbá láti ṣí àwọn ibodè náà gẹ́gẹ́ bí ìrètí àwọn aráàlú àtàwọn oníṣòwò kọ̀ọ̀kan lọ́wọ́ ni. Ọ̀gá àgbà àjọ ọ̀hún sọ̀rọ̀ yìí di mímọ̀ nílùú Àbújá lẹ́yìn tó parí ìpàdé pàjáwìrì kan tó ṣe pẹ̀lú olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù keje yìí. Adéníyì ní kò sẹ́ni tí kò mọ̀ pé àwọn ti ṣí àwọn ẹnu bodè kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí láti ọdún tó kọjá lọ, táwọn sì ti tún ń gbé yẹ̀wò báyìí láti tún ṣí àwọn mìíràn lẹ́yìn táwọn bá gbé yẹ̀wò tán dáadáa. Ó ní ohun tí màá sọ fún gbogbo aráàlú ni pé kì í ṣe gbogbo ẹnubodè tó wọ̀lú pátá láti ṣí sílẹ̀ báyìí o. Àwọn ohun tíjọba fòfin dè pé wọn kò gbọdọ̀ kó wọlé sì wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọdún 2018 ìjọba Buhari pàṣẹ pé kí wọ́n ti gbogbo ẹnubodè tó wọ orílẹ̀-èdè Nàìjíríà pa pátápátá, káwọn ọjà kọ̀ọ̀kan tàbí ohun ọ̀gbìn táwọn àgbẹ̀ orílẹ̀-èdè wa ń gbìn bí ìrẹsì lè jẹ́ ìtẹ́wọ́gbà dáadáa láàrin àwọn ọmọ orílẹ̀-èdè wa lákòókò náà. Ṣùgbọ́n nígbà tó di ọdún 2022, àwọn aláṣẹ ìjọba àpapọ̀ ilẹ̀ wa pàṣẹ pé kí wọ́n ṣí àwọn ẹnu ibodè kọ̀ọ̀kan káwọn ọjà kọ̀ọ̀kan lè máa wọ̀lú. Adéníyì ní 14 la kọ́kọ́ ṣí sílẹ̀ nínú àwọn bodè yìí, lẹ́yìn náà la tún ṣí méjì míì sí i. Bó ti ṣe wà nìyẹn látìgbà náà. Ètò ń lọ lọ́wọ́ lábẹ́nú báyìí láti ṣàgbéyẹ̀wò lórí bá a ti ṣe máa ṣí àwọn kọ̀ọ̀kan sí báyìí. Ohun tá à ń yẹ̀wò kò ju bí ṣíṣí ẹnu ibodè ọ̀hún kò ṣe ní ba àwọn nǹkan dáadáa tá a ti jèrè jẹ́ lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.